Kóìkì lẹ ti gbọ́ lẹ́nu ẹ̀ yẹn. Rally máa jáde in 2025 lágbára Ọlọ́run. Rally ó máa jáde ní gbogbo ilẹ̀ Yorùbá lágbára Ọlọ́run ní 2025. So kólúkálukú lọ múra sílẹ̀. We are coming out for a peaceful rally to engage the international community that the Yorubas wants to exit Nigeria. We don't want Nigeria anymore. Nigeria is a crime scene. It's not working for our people. It has never worked for our people, and it will never, never work in a thousand years. Thousand years, most of you and myself will be dead, gone. Àti kú àti gbàgbé pa wá sáyé. So why then do you want to save Nigeria when you can save Nigeria from going away and bring up Yoruba, and within 20 years, you will see the difference? Accountability, integrity, gbogbo ẹ̀ ló máa ma ṣiṣẹ́ níbẹ̀. Kò lè ṣiṣẹ́ nínú Nàìjíríà because Málà ò ní gbà fún Tinubu. Bó ṣe wà ní nísìn, àdúrà wọn ni pé kó gé orí Tinubu, kó bẹ́ sógun. Àdẹ̀ nígbà fún wọn. Àdúrà wọn nìyẹn. Yorùbá nation become the 45th member of the UNPO. This was this day 5 years ago. Lóòótọ́, àwọn kan náà ti ń ṣe Yorùbá nation, but Bàbá Akíntóyè ló máa gbé wa délẹ̀ lérí láṣẹ Èdùmàrè. A dẹ̀ ní gbogbo yín kẹ́ support, kẹ́ bá wa fọwọ́ kún, má takò. Tó o bá ní kankan tó fẹ́ ṣe pẹ̀lú ẹ̀, fi sílẹ̀. Tá a bá délẹ̀ lérí, you will be part of it. Ànílé ẹ kúrò. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ Yorùbá nation, àwọn tó jẹ́ campaigners, ẹ support wọn, ẹ pín program wọn. From January, àní stream sórí Koiki Media mọ̀. Òun lẹ ti ń gbọ́ yẹn, a fẹ́ tọ̀ sójú kan. So only WD. Ẹ screenshot bíbáyìí, kẹ́ lọ wá lórí YouTube, because ibi báyìí nìkan láti máa stream from 1st of January. A kàn máa fi ìta bá ṣe recorded la máa post sínú Koiki Media. Mo dẹ̀ ti sọ pé purpose ni pé eléyìí nìkan ló fẹ́ fún mi lówó. Koiki Media fún wa lówó. Gbogbo àwọn tó ń lo fídíò mi, wọ́n make owó lórí ẹ̀ ni. Tẹ́ bá lọ sell page wọn, I don't have a problem with it, but they are making money out of my video. Èmi gan tí mo ní fídíò, mo ò make owó lórí ẹ̀. So bó tẹ̀ jẹ́ owó yẹn la bá fi ń tọ́jú àwọn staff náà ni pẹ̀lú àwọn tẹ́ bá ń fún wa, a máa débì kan. So kí ọkàn máa sọ fún wa pé I need owó. So from January 1st, orí WD76 láti máa stream until tá a bá tún review again. So I increase the subscription, subscriber tó wà lórí ẹ̀, á bá wa máa push ẹni tó fi fún wa ní donation kéékèèké ní super chat. Ẹ ṣáà ń fáwọn èèyàn náà, àwọn tó ń ṣe ẹ, mo ṣáà ní tẹ̀ ń fún àwọn èèyàn ní fìlà, tẹ̀ ń fún wọn ní gbogbo kinní, àwọn tó tẹ̀ ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ àlùfàǹṣá gan, ẹ̀ ń fún wọn lówó. So from January 1st, no live stream. Program tá a bá ṣe recorded nìkan la máa lọ máa post sórí Koiki Media. Recorded lẹ máa máa wò, ẹ ní wo authentic live. So gbogbo ẹni tẹ́ wà lórí Koiki Media, ẹ tètè lọ follow WD76. Àwọn dẹ̀ máa announce it as we continue the program. Right, màá sọ kí ni right yẹn fún wa bọ́. Gbogbo ẹni tó bá ń gbọ́hùn wa àtẹni tó bá ń gbọ́ audio wa tí a ń fi síta, gbogbo groups ni mò ń bá sọ̀rọ̀ nísìn. Mo fẹ́ kí gbogbo wa lọ print àwọn banners tó reflect lórí right wa, torí pé àwọn banner yẹn la máa kó síta nígbà tá a bá máa jáde. Kò ń ṣe pé a máa mú àsíá nìkan jáde, àmọ́ a gbọ́dọ̀ ní banner tó ń reflect pé a ṣẹrú mọ́. Gbogbo picture tí àwọn òyìnbó fi kó wa lẹ́rú, ẹ lọ sórí Google, ẹ lọ download àwọn pictures ẹrú, ká fi sínú banner wa, ká wá gbé self determination lé lórí, ká wá gbé pé a fẹ́ Yorùbá nation. Kò í ṣe pé ká kọ̀ jáde ká mú àsíá nìkan tí kò ní ní representative nǹkan tá a fẹ́ gangan. A fẹ́ kí international media, a fẹ́ káwọn countries tó wà nínú Nàìjíríà tí wọ́n operate lọ́wọ́lọ́wọ́ nísìn, a fẹ́ jẹ́ kí gbogbo wọn wà aware pé àwọn ọmọ Yorùbá tá à ń bẹ nínú Nàìjíríà, ní tibi tó ń pè ní the south western part of Nigeria, a fẹ́ ya kúrò lára Nàìjíríà ní wọ́rọ́wọ́ in a peaceful manner. So gbogbo groups pátá, àti ṣe banner kò wọ́n nílé. Ẹ nídìí kí diaspora ṣe send owó sí yín. Ẹ mú owó láwọ ara yín, ẹ bẹ̀rẹ̀ sí lẹ tẹ banner. Mẹ́ta ni, márùn-ún ni, Group kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní banner bíi 20 tó ní different messages nínú, tó dẹ̀ máa indicate pé Yorùbá wants to leave Nigeria. Àkọlédè òyìnbó, àkọlédè Yorùbá, kódà tó bá possible gan, àkọ́ láwọn èdè míì. Gbogbo groups pátá, kò ń ṣe pé à ń pàṣẹ fún yín, but preparation nísìn ní kẹ́ lọ máa múra sílẹ̀ fún. Kò sí àsìkò eré mọ́ báyìí. Self-determination under Article 3, indigenous peoples have the right to self-determination. By virtue of that right, they are freely determine their political status and freely pursue their economic, social and cultural development. Àwọn ọ̀rọ̀ báyìí àtàwọn ọ̀rọ̀ míì la máa kó sínú banner. Olúkálukú lè design banner tiẹ̀ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Kò ń ṣe picture olóyè nìkan la fẹ́ gbé sínú banner bí àwọn bàbá wa kan ti ṣe sọ fún wa. Picture àwọn ẹrú, bó ṣe fi wá ṣẹrú, àwọn òyìnbó tó kó àwọn bàbá wa, àwọn ìyá wa tó kó wa lọ nínú ẹrú, àwọn àwòrán bẹ́ẹ̀ náà a fẹ́ kó sínú banner láti fi sọ fún àgbáyé pé a kì í ṣẹrú, a dẹ̀ fi ṣẹrú mọ́, torí pé èyí tó fi wá ṣẹrú ó ti tó gẹ́. Àwa náà fẹ́ ṣe gẹ́gẹ́ bí ìlú, gẹ́gẹ́ bí àwọn ẹ̀yà tó jẹ́ pé wọ́n dá dúró ní gbogbo àgbáyé. Gbogbo àwọn nǹkan báyìí òun ni kí gbogbo wa tí a ní groups, ẹ̀yin coordinators, iṣẹ́ tó ń bẹ lọ́wọ́ yín nìyẹn nísìn. Bẹ́ẹ̀ ṣe máa coordinate láti tètè make sure pé nínú group yín ẹ wà represented nígbà tí wọ́n bá ti lu aago pé kí gbogbo wa ká jáde síta láti béèrè fún ẹ̀tọ́ wa. Ẹ̀tọ́ tá dẹ̀ fẹ́ béèrè fún yìí kò mú ìjà dání, kò mú kùmọ̀ dání, kò mú nǹkan kan dání ju pé gbogbo ihun tí wọ́n fi ṣe jàǹbá fún wa nígbà tí wọ́n ń ṣe slave trade, gbogbo àwọn messages yẹn náà a máa include ẹ̀ nínú àwọn banners wa. Àwọn tó bá lè support àwọn èèyàn nílé, ẹ conclude láti support wọn, torí pé ọ̀nà kan tó kù nísìn òun ni pé àwa àti Nàìjíríà a fẹ́ ṣe papọ̀ mọ́, a dẹ̀ fẹ́ jáde gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé Nàìjíríà kò ń ṣe country, ẹ̀yà tó wà nínú ẹ̀ different countries ni. So mo wá tún fi àsìkò yìí, mo fi ń rọ gbogbo wa pé àwa tí a bá láwọn àwòrán lọ́wọ́, ẹ lọ sórí Google, kẹ́ lọ mú àwọn àwòrán oríṣiríṣi tó relate mọ́ àwọn crime. Àwọn kan wà táwa náà máa máa post lórí timeline wa, especially a particular one kan tí mo máa fi sórí screen nísìn, màá dẹ̀ fi sórí àwọn social media handles wa. Gbogbo ẹ̀yin tí ẹ bá rírú àwòrán bẹ́ẹ̀, bí wọ́n ṣe dè wá nígbà tí wọ́n ń dè wá kúrò lọ sí Nàìjíríà, sínú àwọn ibi tó ń kó wa lọ, gbogbo àwọn nǹkan báyìí la máa lò la bá ń ṣe banner, torí pé a fẹ́ pass message ni. A dẹ̀ fẹ́ kí message yẹn kó wà strong, kó wà very very strong. Tí ẹ bá wo irú àwòrán tí mo fi síwájú wa nísìn, irú àwòrán báyìí, àwòrán tí a lè lò ní tí wọ́n de èèyàn lẹ́sẹ̀ nígbà tí wọ́n ń kó wa ní ẹrú. Gbogbo eléyìí náà ó máa wà lára àwọn banners wa. So gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, tẹ́ jẹ́ coordinator, ẹ bẹ̀rẹ̀ sí put together all these materials, kó má di pé ńgbà tó bá ní ó ti yá lẹ́sẹ̀ máa máa wá bí tẹ́ ti fẹ́ print. To print all these kò ń ṣe tó wọ́n nílé tí a bá ti tètè múra sílẹ̀, tí a bẹ̀rẹ̀ sí ń gbáradì nígbà tí wọ́n bá ní kí gbogbo wa ká bẹ̀rẹ̀ sí ń jáde ní gbogbo ẹ̀ka ibi tí ilẹ̀ Yorùbá bá bẹ sí. Ẹ jẹ́ ká lọ bẹ́ẹ̀, ká padà sínú ibi tá à ń bá ètò yìí lọ. Ẹ bá mi túbẹ̀ yẹn sọ.
Yes sir. Yes sir. Kókókó lára bàbá le o.
Kí lẹ wá ní bàbá sọ? Bàbá wo lẹ ń sọ? Ẹ máa dárúkọ bàbá náà, bàbá pọ̀, ká má lọ máa ṣe bàbá pé síra wọn. Bàbá wo là ń sọ̀rọ̀ yìí?
Yes, ah, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ kàn dárúkọ bàbá, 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 bàbá. Àwọn bàbá kan wà, àwọn bàbá òfò kan wà. Ká má dárúkọ bàbá tó ń ṣe bàbá o, ká mọ irú bàbá tẹ̀ ń sọ o.
I love that. À ń sọ̀rọ̀ nípa bàbá wa, adarí wa, Prof Banji Akintoye. Prof Adebanji Stephen Akintoye, the national leader and chairman of Yoruba Self-Determination Movement. Yoruba Self-Determination Movement is our inalienable right. And Ọlọ́run Olódùmarè á fún wa ṣe. Àfikún tí mo fẹ́ fi kún tó tún bá wa sọ ń bẹ̀ ni wípé we should put our differences aside. We should stop pursuing shadows. Shadows, àwọn bóyá máa sọ pé ó máa orúkọ tí ò sí parọ́ mọ́yàn lé ipò tí ò ní mínì lẹ́yìn àwọn tó fẹ́ tó mú idea wá pé bó ṣe ká ṣe ṣe ní káyé jẹra wa lọ́wọ́ lẹ́sẹ̀, ká gbárùkù ti àwọn ideas tó ní kálukú mú wá tá a fi dé ilẹ̀ ìlérí. Káyé ṣe kò ṣe kò ṣe kò jẹ́ kó lúrè ṣe. All these things must stop and we must face the reality. Ká gbárùkù ti àwọn tó ń lọ. In the process, Baba share a story with us of nípa àwọn nǹkan tó ń lọ, nípa àwọn development tó ti ń lọ lórí Ruba Dua, and then why some people was trying to do, I just have to ship that in as an example, and people are trying to put these things idea down. It shouldn't be. We need to support ourselves. We really thank God because ọ̀rọ̀ yẹn, of course, it really touched us, because if not for wisdom tọ́lọ́run fún àwọn tó wà ní ìcháàjì tó ń ṣiṣẹ́ yẹn láàárín some days now, it could have caused a lot of damage. Wọ́n á wá sọ nígbà tó fẹ́ ba kinní yẹn jẹ́ tán, kágbàpọ̀ ní ọ̀rìn ṣe, wọ́n á wá sọ pé àwọn tó ń ṣe pé ṣèbọn sọ pé 419 ni wọ́n. But we thank God because àwọn tí ó notify àwọn group yẹn, wọ́n send email. Àwọn tó lọ ṣiṣẹ́ yẹn, wọ́n send ẹ̀. Nígbà tá a rí àwa trace, a rí pé nínú àwọn èèyàn wa yìí náà ni. But thank God for wisdom, within less than 48 hours tán fún wọn, Ọlọ́run gba ògo, Ọlọ́run fún wa ṣe. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, gbogbo
Ẹ̀yin ò dárúkọ, ẹ dárúkọ ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, torí ẹlòmíín lè ní bóyá ta ló ń sọ̀rọ̀ gan àti pé níbo lẹ ti ń sọ̀rọ̀.
Yes sir. Àwa ò kì í ṣe bóyá shadow, bóyá, yes sir, bóyá ghost ni. A kì í ṣe ghost o. We are live and direct indigenous people of Yorùbá land. Orúkọ tèmi ni Olùṣọ́ Àgùntàn E.O. Agboola, E.O. Agboola. A wà nílùú Benin Republic lọ́wọ́lọ́wọ́, àìtí kúrò ń bẹ̀.
Ìjọ wo la wà yìí?
Níbẹ̀ báyìí láti wá wo bàbá wa.
Ní ọjọ́ wo lè lè ọjọ́ wo lè ní?
Sá.
Ọjọ́ wo lè ní?
Come again, sir.
Ọjọ́ wo lè ní sẹ́? Torí ẹni wà ní Benin, ṣé lánàá ní ṣáná lẹ wà ní Benin àbẹ́ ní kílé ọjọ́ ìta wà tá à ń sọ̀rọ̀ yìí?
Yes sir, èní gangan gan tá a wà ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Àbámẹ́ta, oṣù 12. Yeah, èní a ti wà ń bí láti àtàná tí ń ṣe ọjọ́ Ẹtì, 27 of December. A dẹ̀ ṣì wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ lẹ́ni tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta, 28 of December 2024.
Kódà ẹ ṣé gan ni bàbá wa, thank you so much.
Ẹ ṣeun sir.
Àwọn Yonkan Yorùbá Nation Christian Association. Ẹ ṣé gan ni. Yorùbá Nation Christian Association ló ń bá wa sọ̀rọ̀. Mò ń gbọ́.
Yes sir, kí n tó lọ sàjẹ́ sọ statement nígbà tá a wọ, yes sir, nígbà tá a wọ ọ̀dọ̀ bàbá wa, yes sir, tá a wọ ọ̀dọ̀ bàbá wa, mo fẹ́ ká take note nǹkan o.
Àṣẹ gbogbo iṣẹ́ tí oníkálukú wa ń ṣe pátápátá ni bàbá ń wò. Now there was a Plasma TV. Nígbà tá a kọ́kọ́ débẹ̀, bàbá ń gbọ́ program Àṣàkẹ́ TV lọ́wọ́. Àṣàkẹ́ TV program tó ń present ń gbọ́. Bó ṣe ń gbọ́ yẹn tán náà ń gbọ́ ti Koiki Media. Bó ṣe ń gbọ́ ti Koiki Media náà ń gbọ́ ti Ọmọborí Owó, náà ń gbọ́ ti Yorùbá World Media, náà ń gbọ́ ti Yọ̀ǹkà Global Media, náà ń gbọ́ ti wọ́n ṣà ń gbọ́, wọ́n ń wo gbogbo bí gbogbo wa ṣe ń present nǹkan tá à ń ṣe yìí, bá a ṣe ń present ẹ̀, torí ọ̀tọ̀ níṣẹ́ tá a rán ẹlòmíì, ọ̀tọ̀ níṣẹ́ tá a lọ jẹ́.
Àgbọ́yé.
So Baba is watching everything. I was so impressed pé wow. So gbogbo iṣẹ́ tá à ń ṣe yẹn, Baba create time to make sure that he's watching everything, how we are presenting this thing to the world. In fact, I was so impressed on that. So gbogbo media, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá a gbà, ojú òní tì wá o.
Àmín Jésù Kristi.
And Baba really commending everybody the way they are doing their work. This is a very good news. So gbogbo àwa tá à ń ṣe media náà, tá à ń propagate gospel, Yorùbá nation is a gospel, is the kingdom of God. Gbogbo àwa tá à ń ṣe, ọ̀run ń wò wá, ayé ń wò wá, ká jó lóòótọ́, ká dẹ̀ lè sọ pé àgbọ̀jẹ̀gẹ́ àdẹ̀gbàrìbá láti sòótọ́. Ẹ ṣé.
So ẹ ṣé gan ni bàbá wa Pásítọ̀ E.O. Agboola ló ń bá wa sọ̀rọ̀ láti ìlú Benin Republic lórí ètò Koiki Media Live tá a ṣe wà lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Yes, sir.
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. A ní fìlà tó ti dọ̀tí, lọ fọ́ filẹ̀ sílẹ̀. Koiki lẹ ti gbọ́ lẹ́nu ẹ̀ yẹn. Rally máa jáde in 2025 lágbára Ọlọ́run. Rally ó máa jáde ní gbogbo ilẹ̀ Yorùbá lágbára Ọlọ́run.